Welcome. Thank you so much for joining. Happy weekend. Hope you had a lovely, lovely week. All right, let's just cut to the chase. This evening we want to talk about what has been going on since Bunmi Akinnaanu, aka Omije Ojumi, since she passed away a few weeks ago, and sadly what has been happening since her demise. Even people who did not know her started hearing about her when she went to a church program, and it was revealed that she had issues with her leg, and she has spent a lot of money and everything and all of that. Well, she had the support of people like Alayo Melody, who were close to her, raised money for her. We saw a video where her last birthday, Alayo Melody was there to give her a birthday cake, make her happy on sick bed and all of that. But according to a report recently, it was said that when she passed away, Alayo Melody and co decided to honor her in death. And they even printed t-shirts, they got together. Well, a lot of people saying that Alayo Melody spent his own pocket money, money from his own pockets, I mean, to ensure that she had a befitting burial. But all of a sudden, her family members decided to say they don't want any Olorin people, our colleagues, to handle her funeral. And those ones backed off. Till we saw the day that they had a wakekeeping, we didn't see any gospel artists there. I stand to be corrected, because they backed off. They backed off and they said they don't want to have anything to do with her funeral. Now, that is on one side. Now, the side that we are really going to talk about here is what has been happening since then. From the wake keep, where our first daughter and first child, Jomiloju, decided to pay tribute to her mom, praising her mom for being the best mother in the world, for making her feel special, for being a good mom, for taking care of them, for giving them the best education. And tẹ́ bá gbọ́ táwọn ọmọ yẹn ṣe ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé àwọn ọmọ tí wọ́n fowó tọ́ ni. So, till the day they decided to bury her, when we saw the drama that unfolded at the graveside, when a certain Mrs. Ogunleye, a sister to their father, decided to enforce authority for them to speak with their dad. And this got the second child, Williams, Bobo, what did they call him, or Bobby? He was very irritated and he was shouting at Ms. Ogunleye. Ms. Ogunleye too was fefuing, saying, "Your daddy loves you, your daddy loves you." And the young man shouting that no, nobody should force anything on him and everything. That was one of the most tragic sight I've ever seen at a burial. Tó bá pòkú máa ń dìde ni, ó yẹ kí woman yẹn kókó Omijé Ojú Mi kó dìde níjọ́ yẹn, kó la pọ́npọ́n mọ́ àwọn àgbà tí wọ́n ro àròjinlẹ̀ pé minute tó ń gbé woman yẹn sínú kòtò yẹn is meant for their children, for our children to have a closure. It's a moment that they can never have again in their lifetime. It's a moment that they will remember and sun ẹkún kíkorò because ìyá la pè é. And to them, Omije Oju is not just somebody that was being buried. That was their existence apart from God. That was their provider. That was their shelter. That was their protector. That was the world to them. Àwọn tó bá ti lose ìyá wọn rí, àwọn ta ní ìyá láyé kọ́ ló bá wa dá wọn sí. Àwọn tí wọ́n ti lose ìyá wọn rí náà, tó bá jókòó ńgbà míì, they don't, if they say they should give them, àwọn tó, I want to assume àwọn ìyá gidi o, because I know pé generalization kì í work when you are talking to a lot of people. Some people don't have good experiences with their mom, which is fine. But for people that have good mothers, abiyamọ, and that the abiyamọ has passed away, tó bá jókòó ńgbà míì, tó bá rò pé, ah, nǹkan tó ń ṣe mí, tó bá pé ìyá mi wà láyé ni, màá rí alábàárò, màá rí alábàásọ, màá rí ẹni tí téèyàn lè fojú jọ, màá rẹ́ni ràn mí lọ́wọ́, màá rẹ́ni fẹ̀yìntì, màá rẹ́ni pamper mi, màá rẹ́ni console mi. Some people don't mind even emptying all the millions in their accounts just to have one more day with their mothers. But when somebody buy, the person has spied. It's forever goodbye.
Now, since that time, we've had one of the children fainted at the graveside. It was later I saw that video on TikTok. And people were coming for Mrs. Ogunleye to say that, you see, ọmọ ti dákú ń sìn, ọmọ yẹn wá dákú, Ogunleye wá dúró sẹ́gbẹ̀ẹ́ kan lọ́rànjú bọ̀m̀bọ̀m̀bọ̀m. The woman kan wá ń sọ fún Mrs. Ogunleye pé, you see what you have caused now. That child has fainted. Ẹ wá tàdí mẹ́yìn. Those children, their mother was critically ill for years. Their mom went through hell. And she later passed away. And they were trying to appear composed for that day. And the last thing they needed was any àgbàlagbà, no matter who you are to them, to now give them that kind of experience. It is wrong. It is wrong. It is. Ó dàbí ẹni pé kẹ́ mọ̀ pé èèyàn léwo. No, not even ewo. Like, you know somebody has a raw wound and you're now pouring pepper on it. Now, going back to the various platforms that Mr. Adeoye, I think that's his name, Omije Ojumi's ex-husband, the father of her two children, going on platform and narrating whatever has happened between him and the late singer. Now, with all due respect, bí obìnrin míì ṣe máa wà tó máa kan ọkọ àgbákò, Bẹ́ẹ̀ làwọn ọkùnrin míì náà wà tó yẹ pé ìyàwó àgbákò ló máa kàn. And like I say, this is not a platform for ọmọ kékeré. This is a platform for mature minds. Because I know some people are young, but they have very mature minds. Marriage is a parcel that is so wrapped that you cannot know what the content is until you enter. So you see all those things Mr. Adeoye said, oh, she left me. Oh, she married me when I had a UK visa. Oh, she left me when I didn't have the visa. Oh, she left the child with me. Oh, she later came to carry the child. Oh, she didn't allow anybody, she didn't allow me to see my children. Oh, when I went to my children's school and wanted to see my children, she said the policemen should arrest the teachers. Oh, she was dating one man. Oh, she sleeps around. Oh, she's a... Okay, the worst thing, okay, in that description line is that she's wicked, right? That she's aṣẹ́wó, because I'm telling you, as a woman, if you've not been called aṣẹ́wó, you've not succeeded. That's the truth of the matter. Now, every name from all the accusation, the word I can pick from it is that, oh, she's irresponsible, right? Okay. Oh, she's an aṣẹ́wó, okay. Oh, she dated a married man, okay. What again? Did they mention that she stole somebody's money? Oh, she's rude. I just want to list like 5 bad characters that can be attributed to her. We agree. You know why? We agree, but we are not going to take it all hook, line, and sinker. I'm not invalidating Mr. Adeoye's claims, but at the same time, not all of us are shallow-minded that will now take it hook, line, and sinker. Tó bá ń wù anybody kan pé woman yẹn ní the worst woman in the world, those who will still like her will like her in death. Those who will hate her will hate her. Because you know why? She's not alive to defend herself. She's not alive to defend herself. She's gone. And Mr. Adeoye narrating, oh, she did this, she did this, she did this, she did that. So there's nothing one wrong thing that you did to that woman, or two wrong things that you did to her. So you think that a lot of people who heard all the things you reeled out that she did will now be like, oh, you are the saint with the white color, while Bunmi Omije Ojumi is the darkest, most gruesome human woman on the surface of the earth. Not all of us will take it because she's not here to defend herself. When two lovers or two people Who go into marriage or relationship, when they have issues, only a fool would hear one side of the story and take it hook, line, and sinker. Only a fool. Tó bá gbé ẹjọ́ wá síwájú ẹ, téèyàn kan sọ̀rọ̀, tó wá momi parí, ọgbọ́n orí ẹ̀ ò kún tó. The only thing that could make us maybe say, okay, oh, bóyá case bad, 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 it all, it all, it all, it all. Maybe if there were recordings or evidence. And even at that, what difference does it make? Ṣé káwọn èèyàn wá lọ lu Omije Ojumi ń pọ́npọ́n nínú grave ni o? Kò yé mi. Àbí kán lọ fọ́ tiles tó wà lórí grave ẹ̀ kán dáná sun ni? Kò yé mi. I don't understand. I don't. If you were really, really man enough and you wanted your children, sórí tó bá ti báyàn dọ́gba tó ti realize pé ní báyìí ni, ó máa wá energy tó máa fi match energy ẹ̀ ni. And you now so want the children, right? If she did everything bad on earth, her children called her blessed. And that is enough for a lifetime. That is enough for a lifetime. Tó bá jẹ́ wípé ọ̀tá àwọn ọmọ yẹn, ọ̀tá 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 wọn, wọ́n jẹ́ junkies, tọ́ta ọ̀tá ọ̀tá wọn ń datọ́ lẹ́nu, tọ́ta ọ̀tá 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 wọn tó di jágajàga, you will not claim them at the graveside of their mother. You won't. But everybody saw those two children. Àwọn ọmọ tó wó dùn lára wọn, àwọn ọmọ tó ń lanu sọ òyìnbó, tó ń sọ Yorùbá tó yè kóró, àwọn ọmọ tó wà composed, wọ́n ṣe é fi yangàn, wọ́n ṣe é mú lọ́tún, wọ́n ṣe é mú lọ́sì. Iṣẹ́ burúkú ni woman yẹn ṣe débẹ̀. Àbíṣẹ́ ọmọ yìí náà kọ́? Kóbìnrin decide láti dátọ́ ọmọ, kódà kó jẹ́ aṣẹ́wó, kó jẹ́ pé ó ń wọlé ilé aṣẹ́wó ló ń sùn tó ń wá bá sùn lójoojúmọ́, tó dẹ̀ ń fi proceed yẹn tọ́jú àwọn ọmọ ẹ̀. The world can call her any F name, nobody gives a F. But to our children, as we can see and as we said at the graveside, she's the best mother in the world. So nothing anybody wants to say. I'm not saying, like I said, aṣẹ́wó ni, okay, onírọ́ ni, okay, husband snatcher ni, okay. Which of these things that you mentioned are women who are in existence now not doing? Ṣé platform yìí kọ́ la ṣe ń rí tó ń gbọ́kọ́? Ṣé la gí mọ́ wọn lórí? Àbẹ̀sùn wọn lóye? Ṣé online yìí náà kọ́ láti àbí even around you láti ráwọn obìnrin tó jẹ́ wípé wọ́n wà nílé ọkọ wọn yàlè? Like I said, this is not an underage platform. Tọ́lọ́run bá ní kóun sàmì ẹ̀ṣẹ̀, ta ló máa dúró? Gbogbo wa wá di holy saints lórí social media for a woman who is gone and not able to defend herself. Lórí ọkọ àti ìyàwó yìí náà kọ́ ni. If you were so hungry to be with your children that you could do that at the graveside, why didn't you match it up to her and come to Nigeria, take her to court and ensure that you have custody of your children? Bójú ọkùnrin náà ṣe ń rí ṣégè lójú obìnrin mi náà rí ṣégè now. For the sake that you have not been in those children's lives and you're coming at a point where they are so raw with grief, that is not how you're supposed to go about it. You now went on the okay platforms that you've gone to to now talk about her. What will now happen? I will tell you, it's only a jobless blogger that will now start talking about Bunmi Akinnaanu today, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. Kò sí bọ́rọ̀ ṣe lè gbóná tó lórí social media. I give you 2 weeks. Ọ̀rọ̀ mi máa gorí ẹ̀. Okay, so when you keep talking about her, okay, she's aláṣẹ́wó, she jọ́kọ mi gbà, she jọ́kọ ẹ̀ gbà. What is it going to change? If she já ọkọ ẹ̀ gbà, let's call a spade a spade. It takes two to tango. Ọkọ ẹ̀ lórí ìrìn àrè. Okay, gbogbo àwọn tá a mọ̀ lórí social media tó gbọ́kọ wọn, ṣán lọ ṣé side chick lọ ó fi igi mọ́ wọn lọ́rùn ni, àbó ó so okùn màálù sí wọn lọ́rùn? Ṣe báwọn lọ́rùn rìn gbèrègbèrè? Tó bá fèsì ibi tó lọ bíṣẹ́, tó padà sílé ìyàwó ẹ̀, tó fèsì school ọmọ ẹ̀, tó kọjú síwájú bá lọ́mọ lọ school, bó ló ti ráyè wo side chick bóyá ó fàǹjì ìyàwó ẹ̀ lọ́dẹ́ pò ń lè káàkiri? Ẹ jẹ́ ká máa lo ọpọlọ. Àwọn kan ló gbọ́kọ ní lórí social media tí ò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀, tójú wọn bá tún bó, wọn á tún pẹ̀tì ara wọn ni wọ́n move on.
So why do you want to now castigate a woman who cannot defend herself? Why didn't you come out when she was alive if you're this hurt? I'm not invalidating his hurt or his claims, though. Get me correct. But I'm saying you are talking to a corpse. She's gone. Epo wọn, Donald Trump rán kinní wá sí Nàìjíríà. Kò kàn án. Wọ́n jọ́kọ gbà. Wọ́n ò jọ́kọ gbà. Ó fẹ́ ṣe bàbá ọmọ ẹ. Ó ṣe bàbá ọmọ ẹ mọ́. It doesn't make any sense to her. She's gone. And you know that place that she's gone to, every one of us, we are going there. Whether we like it or not. So why not apply senses in what we are doing? Okay, yeah, you've come out to reveal her whatever. Oh, she's the nice, nastiest woman. And so, if you remember, those children will always have it in mind that you came when their mother was gone and you sold her image. You think they are going to forgive you? You think these children are millennials? Must say, ọmọ màá wá bàbá ẹ lọ. Àwọn ọmọ tá a bí ń sìn wọn ọ̀rọ̀ yà láyà anybody. Impression tó bá ti fún wọn yẹn, tó tún rí ẹ tó tún act yẹn, tó ń lọ sórí platform tó ń borúkọ ìyá wọn jẹ́, ìyá tó ń fún wọn oúnjẹ, ebi pa wọ́n láàárọ̀, she's giving them. Ebi pa wọ́n lọ́sàn-án, ebi pa wọ́n lálẹ́. Give kudos to that woman who trained those two children, regardless of whatever has happened between you people. Shit is meant to happen between husband and wife. It is not a new thing and it will never stop. So do you think that because of what you said, some people were jumping up and down? Bóyá àwọn tó ṣẹ̀dé ilé ayé lánàá, kí lójú ò tí rí rí? Kí lójú ò tí rí rí? What is the big deal about it? Bóbìnrin bí ẹ̀yin ọkùnrin ṣe ń jẹ breakfast lọ́wọ́ obìnrin náà lóbìnrin ń jẹ breakfast lọ́wọ́ ọkùnrin. Ẹni mélòó lẹ́rí kó wá sórí stage orí social media kó wá gbé yín sí platform blogger kó máa sọ gbogbo life history ẹ̀? Have you seen any blogger come out to talk about their own shit? Ọpọlọ tẹ́lòmíì ní kò ń ṣiṣẹ́. Which blogger have you seen that will come out tó máa wá ṣí gbogbo life history ẹ̀, chapter ẹ̀, sá ṣí gbogbo ẹ̀ kalẹ̀, bàbá àwọn ọmọ ẹ̀ àbí ìyàwó tó fẹ́ tẹ́lẹ̀, àwọn tó rí wọn ti dàrú? I'm sorry I'm using some words, but I needed to sound very harsh because eléyìí ò ń ṣe ẹrù ọmọdé. Bẹ́ẹ̀ ṣe bọ́kùnrin ṣe ń fẹ́ àgbákò níyàwó lóbìnrin ń fẹ́ àgbákò níyàwó, but tó bá ti jẹ́ pé ọmọ pa yín papọ̀ and you are not using your brain to address the situation, then you need to be called out. Because I don't see, okay, gbogbo àtẹ̀wà bẹ̀rẹ̀ sí ń pariwo káàkiri ńsìn, ẹ ṣé ká lọ hú òkú Omije Ojumi ni àbí báwo, àbí ká lọ fọ́ ká wá gbé sí títì, àbí ká kán yọ jáde kán sùn jà, àbí kán máa nà án lẹ́gba. It doesn't make any sense. Respect the fact that this woman has two children. Call her any name you want to call her. She's a mother. Call her any name you want to call her. You have forever to make it up to your children. Títí tẹ̀mí máa fi bọ́ lára àwọn náà tó jọ́kọ̀ gbogbo wa lálẹ́ ẹ̀mí sì máa bọ́ lára wa. Kọ́lọ́ má jẹ́ aṣánkú. So what is all this nonsense coming out today? Lè bọ́lẹ̀ ẹ, ó gbà mí lọ́kọ, ó ṣe kinní kan, ó ṣe wọ́kọ tiẹ̀ wọlé. Àwọn tí ò kú tó sì wà láyé gan, wọ́n sì máa gbọ́kọ ẹ̀ láàárọ̀ la. Ṣó fẹ́ kú ni? It's not a big deal. It is whatever has not happened that we say, oh, okay, what can I do? How do I ṣe kinní kan? If it has happened, it has happened. Is their thoughts valid? Yes. You have a right to cry if they snatch your husband, because you can fall into depression and your life can take a 360 degree. Yes. But it's your husband that holds you loyalty, not the side chick. And that's why we indulge a lot of these our men that have become princesses. Cheating or deciding to ignore your first wife or any other woman is not a 1-second decision. It is what you have thought about, you've ruminated about it, you've thought about it, you've told yourself that is what you do, and that's why you go cheating on your wife or on your husband. So all this talk about Bunmi Akinnaanu today, Bunmi Akinnaanu tomorrow, let the woman rest. Let her rest. She's gone. The most important thing is those two children that she was alive for, she gave them everything. And like you heard the daughter say on the wake up that she promised her mom to make her proud by taking care of her younger one. Kí ló tún kù? Ẹlòmíì tó wá tó mú eyín tó wà wá ń ṣà sórí screen mi.
Àwọn ọmọ tó bí lábẹ́ ẹ̀ lójú abẹ́ ẹ̀ gan wọn ọ̀rẹ́ ẹ̀ wá mọ̀rọ̀ lọ́rọ̀ lórí social media. You don't even know when to apply decorum. You don't know how to when two children are involved. Mr. Akinnaanu, abi what is your name? No, sorry, not Mr. Akinnaanu. Mr. Adeoye. Please get inside with your children. Stop this. You've revealed enough. Àgbàlagbà òun ṣe láńgbáláńgbá. Okay, ẹ kàgbákò àzìyàwó. Okay, ṣàgbákò tún làwọn ọmọ méjì tó bí fún yín. Because I think some people just like the fact that you like when bloggers start talking about whoever you're not in good terms with every day. Fáwọn tó bá ráyè. Fáwọn tó bá ráyè. But let this woman rest. Oh, she's the worst woman in the world. It's okay. Oh, she's an aṣẹ́wó. It's okay. Oh, she's a snatcher. It's okay. And you still want to have a life in those children as a father? Ah, ah. Ta ló advice yín? Who is your adviser? Ẹ lẹ́ni tó ní ọpọlọ nílé yín tó lè bá yín jókòó pé no. Okú ìtì wó ruru náà àgbọ́dọ̀ wá ruru. Kí ló dé? This ẹ jẹ́ kó rest. Ẹ jẹ́ kó rest. I don't see one name as she has not been called. It takes two, Mr. Adeoye. Everything you have said, except for those who don't have brain, that will take everything hook, line, and sinker because the person you are talking against is gone. You are how many years late? What evidence do you have? What police station, what court have you gone to claim your custody of your children? Application will let you, which courts did you apply to? Pé kó bá ẹ dá sí kó fẹ́ gbé custody ọmọ ẹ. You're based abroad now, so you are not an illiterate. Bàbá mi máa sọ fún ẹ tó bá ń fight custody ọmọ ẹ, á fi gbogbo court claim, court paper. You have to match the energy of your, in quotes, terrible partner if you really love those children. Because you love them so much that you couldn't give them 10 minutes to bury their mother. Then when they are out of that place, you can now start your conversation of forever with them. And that Mrs. Ogunleye tó ń jọsẹ̀ mọ́lẹ̀ kiri, woman dúdú tó ṣe kurukutu yẹn, tọmọ wá faint tẹ wá tàdí sẹ́yìn. Ó máa fi hàn pé family yìí máa lẹ́wà gan-an. Ẹni tó bá fẹ́ rú ẹ̀ kó gbàdúrà rú ẹ̀ kó ṣẹlẹ̀ sí. Let this woman rest, she's gone. All of us that are still alive, alágbèrè wà láàrin wa. Oníṣìnà onínàbí gidi. Side chick tó snatch ọkọ lójú méjèèjì wà láàrin wa. So tọ́lọ́run bá fẹ́ dàmí ẹ̀ṣẹ̀, ta ló máa dúró? Ṣé mi lè dúró? Ṣẹ́yìn lè dúró? So what is it? Leave, let these children have memories of their mother. Let them have good memories of their mother. Because no matter what you call their mother, she is their beloved mother who gave them everything. Let her rest. Mr. Man, Mr. Father, I'm not, like I said again, before anybody drop any comments here, please think about what you want to say. I am not invalidating whatever claims he has said, but like he said, the woman is accusing of all these things is gone. It is only if you don't have a brain in your head that one person will tell you something and you take everything 100%. It is yours to take, not on this platform. Not on this platform. Ẹ wá sọ̀rọ̀ yín dàbí òkújà. Whose life is perfect? Whose life is perfect? Some people are in their husband's house, they are worse. And I will repeat it again. Tọ́lọ́run bá ní kóun sàmì ẹ̀ṣẹ̀, èwo nínú wa ló máa dúró? Tàwa sọ̀rọ̀ the assistant Allah, assistant Jesus, sorry, social media. Let the woman rest. Let the children mourn their mother. Mr. Adeoye, whatever your name is called, with all due respect, go inside. Go and work on your relationship with your children. Social media kọ́ ló máa bá yín pa, ló máa bá yín erase gbogbo memories burúkú táwọn ọmọ yín nípa yín. It is your work to do. You are a man, you are a father. Go and do the work with them physically and stop coming online and rubbishing that dead woman's image. Okay, she's a devil. It's okay. Whoever we hate her, we still hate her. Whoever we like her, we still like her. So what do you want us to do about it? Nígbà tó ń dùn mọ́ yín, tẹ́jọ́ ń fẹ́ra yín, tẹ́ ń gbéra yín lọ UK, tó ń dùn mọ́ yín, did you come out to lament on social media? Get inside, Mr. Adeoye. It's enough. Life is that bitter or sweet. Whichever one it brings to you, take it with your full chest.
And look at the best thing you can do. And the best you can do right now is to keep short. Enough of defaming that woman, because I will call it defamation. Because she's not here to defend herself. She's not here to defend herself. Ó dẹ̀ wá sọ gbogbo ẹ̀, wá sọ gbogbo àwọn tó wà lórí social media tẹ́ni tí ò lọ́pọ̀ tẹ́kọ̀ ẹnìkan bá ti wá sórí online platform kan, gbogbo tó bá ti sọ lọ́ máa gbọ́. Àwọn tí ò bá lọ́pọlọ lórí ilẹ̀ lè máa sọ yẹn fún. Àwọn tí medulla wọn kò wà functional ní ẹ lè máa sọ yẹn fún. Because I don't know what you want us to do. We should go and exhume her, or we should go and burn her graveside, or what? Get inside and go and do the work you're supposed to do with those children. She has raised those children to that point. Give her the kudos for that. She might not be a fantastic wife, but she has done a great job as a mother. And that is the greatest thing. Tó bá yẹ pé yẹn lásán nìkan lọ́lọ́run fẹ́ wò pé òkè gbogbo criteria tó sọ pé ojú ọkọ gbà, ó fọkọ́lẹ̀, ó ṣe kinní kan, ó ṣe kinní kan. Okay, these two children, ó wò wọ́n láwòye, ó fún wọn lẹ́kọ̀ọ́, ó ṣe kinní kan torí ẹ̀ wọjọba ọ̀run. Ṣe fẹ́ lọ wọ padà ní heaven ni? Ṣe fẹ́ lọ wọ padà kẹ́ni Ọlọ́run tó bá wọn Ọlọ́run, criteria tó bá wùn ún, criteria tó bá wọn Ọlọ́run ló máa fi ní mercy on anybody, dead or alive. So what are we doing? Let that woman rest. Let her rest. And I'm hearing somewhere on TikTok that Jomiloju wants to come out. My darling, don't come out and grant any interview. Let the dogs keep barking. Give them 2 weeks or 3 weeks. But if you want to entertain people, you can go ahead and because it's your free will. But if you are to advise, all this noise, slam it off, cut it off. Grieve your mom. It's a long grieving. You will grieve her till you, oh, see, you don't even know what has hit you yet. It is when you're maybe you're graduating or you're getting married. That is when you feel this woman is gone. Don't drag anything with all these adults that cannot sit down and use their brain. You're too young. You're too young. Let them call your mother names. Aṣẹ́wó is okay. Àwọn ìyá wọn ńkọ́? Àwọn tó ń pè láṣẹ́wó tí wọn ò gbọ́ tẹnu ẹ̀, tó pé tẹnu ọkọ lọ́gbọ́ tó ń forí la transformer. Àwọn ìyá wọn ńkọ́? Wọn ò lálẹ́ ilé bàbá wọn. Àbí ta lè ò lábà wọn títí ẹ̀? We just come online and start doing like saints as if your life is just perfect and you just, without hearing from another party, you just want to gbómi parí. If Jomiloju should hear, don't come out and grant any interview. Let them have their own field day. There's a way you look at some people. You look at them without looking, but be very observant. You see this period, your mom has just gone to rest. You need the time to grieve. Don't let anyone coax you into any interview. It's not worth it. Whoever will like your mother will has liked your mother. Whoever you hate your mother will hate your mother. Whoever is neutral in the matter will be neutral. But let us all remember that one day, that place that that woman went to, we are all going there. Either it's this night or tomorrow morning or in the next 50 years or in the next 2 years or in the next 10 years, we are all going. And it is however, whatever it is we are saying or how we say nǹkan tí ò ṣojú wa tẹ́ ẹ ti wá fẹ́ sokùn mọ́ òkú lọ́rùn torí pé kò sí alive láti wá sọ títí ẹ̀. Ọlọ́run tó dájọ́ èèyàn láì kúrò lórí seat, adájọ́ gbogbo adọ́gbadọ́gba tí ò ní kùnyàn kan. Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́. Let's leave these children to mourn their mother. Mr. Adeoye, go and do the job and take care of your children. Thank you so much for watching. Ire ni tiwa o, ire.